Ẹ kú déédéé wòye o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Awuyewuye kan náà ni mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ o, tó ń lọ ní Nàìjíríà ńsìn, nípa somebody is bigger than somebody. Bàbá mi kọ́ má fi bàbá mi wé wọ ìwọ náà, mo ti ju ọkùnrin yẹn lọ. I'm not going to mention any names, but kò worth ẹ̀. Kò worth ẹ̀ ńgbà míì. We don't need to be fighting pé mo jù ẹ lọ, ìwọ jù mí lọ. Everybody is created equally ní eyesight Ọlọ́run. Tá bá lọ sí mọ́ṣúárì lónìí, tá lọ sí ọgbà ẹ̀wọ̀n, tá lọ sí hospital, who is going to say I'm greater than somebody? Tí o máa máa waste breath ẹ̀. Then some people are just instigators of fights ní Nàìjíríà. Nǹkan tó máa jẹ báyìí kò kí ń jẹ́ kó gbọ́n. Èèyàn lè fi ikú wí òun gbà mí, but what the heck? If you tell me, Yomi, I'm greater than you, run away with it. Run away with it. A ní láti máa jà. A ní láti jẹ́ kí high blood pressure wa kó lọ sókè. God knows who is who. Mo kàn rẹ́rìn ni. I've seen a lot of it going on TikTok. Àwọn family ẹni tó sọ pé àwọn great jùlọ, the first daughter came and said she doesn't think he said that. You don't need to be fighting. Ṣé gbogbo nǹkan tí ó ń lọ ní àgbáyé sìn kò tiẹ̀ jẹ́ ká máa rorí? Instead we are fighting who is greater than who. Third World War lè ṣẹlẹ̀ anytime. Boko Haram nìyẹn ní Nàìjíríà, there is no security. Ebi ń pa àwọn èèyàn kú, wọn ò ní róúnjẹ jẹ, wọ́n á dẹ̀ kú dànù. There is no good hospital, no good school, no good roads. Afẹ́fẹ́ tí wọ́n fẹ́ sí mọ́, Ọlọ́run ló ń ṣọ́ wa ní Nàìjíríà. Do you have to be sitting down and be saying somebody is bigger than somebody? Tó bá gbórúkọ àwọn méjèèjì tó ń sọ̀rọ̀, who is known worldwide? Who is known or not known worldwide? What about your impact? Not only on music, on everything, fighting for people's rights. And people brought his ailment. Kò sẹ́ni tí ó mọ ikú tó máa pa wọ́n o. Kò sẹ́ni tó mọ ikú tó máa pa wọ́n nínú wa. Kò sẹ́ni tó mọ ibi tó máa kú sí. And you don't know the date or where. Because I was just laughing. Ara wa rọ̀ Nàìjíríà, suffering and smiling. Now à ń jà. Bàbá mi ju eléyìí lọ, lọ po orúkọ bàbá mi rẹ́ lára ẹ. Tí o bá ya orúkọ èèyàn sára èèyàn, ó love onítọ̀hún ni. Not because he's saying I'm greater or not greater than that person. I have a tattoo of my niece on my leg because we lost her. I have it. I see her. Tí máa ń wẹ̀, I see her. I miss her every day. There's a lot of things going on in this world. Ẹ ṣáà rí nsìn. Ọ̀gá wa nílùú, gbogbo ìlú ló fẹ́ máa bá jà. Now we came to this country. Before, tá bá wá sí ìlú onílùú, àwa Nigeria especially, tá bá ṣe nǹkan tá fẹ́ ṣe tán, we go back home. No. A lot of people have decided this is their home now. Àwọn ọmọ wo ò lè lọ sílé. Àwa gangan tó bí sí Nàìjíríà, tá bá lọ ń ṣàdúrà la máa fi ranra wa lọ́wọ́ pé ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀. Ṣé ìyẹn ò tó wá rò? Now we are fighting who is bigger. Àwọn kan dẹ̀ wà, they are like petrol. Fire yẹn ń jó, they put more petrol ló ti lè jó sí because nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n. I'm not going to say somebody is bigger, somebody is not bigger. It's not an issue now o. Tó bá sọ pé you are bigger, run away with it. God knows who is bigger among the two. Ẹ má jẹ́ ká máa ṣépè fúnra wa, ká máa fa àwọn ọmọ wa ṣépè, ká máa fi àwọn ìyàwó wa ṣépè. It's not worth it. A lot of things that we are doing in Nigeria is not worth it. Let us focus on better things.
That's all I'm going to say. I'm not going to say somebody is bigger, somebody is not bigger. Ó yọ Ọlọ́run bí ọ̀rọ̀ olórin. Ó ní gbogbo nǹkan tá à ń ṣe, ó ló yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run. Ṣé a lè farapamọ́ fọlọ́run? A lè farapamọ́ fọlọ́run because òun ló dá wa, ó mọ̀ wá, ó mọ impact wa láyé yìí. Some people, wọ́n lè máa ṣe kárí mi níta bẹ́ẹ̀ pé wọ́n dá, nínú ilé wọn ò dá. Ẹlòmíì kẹ̀, àwọn èèyàn máa rò pé wọ́n ò dá, but wọ́n dá because they are generous. Wọ́n ràn àwọn èèyàn lọ́wọ́, but silently lọ́ fi ràn àwọn èèyàn lọ́wọ́. Ọlọ́run ní mú wa o. That's all I have to say o. Ó yí Ọlọ́run. Peace out. Ire.